Almoruf, ta ló dá gbogbo òṣì tó ṣẹlẹ̀ yìí? Ó wá lóun sọ̀rọ̀ sọ́ọ̀nì rìṣà. Tó bá fẹ́ sọ̀rọ̀ sọ́ọ̀nì rìṣà ńkọ́? Kì í ṣe wọ́n kọ́ ló bọ́ síta tó ń pe Ọ̀nìrìṣà ní abọ́ rẹ̀ lásánlàsàn wípé Aláàfin ni o lólórí ọba. Níbo síbo? Ibo lẹ́sìn ládé? Ẹ̀yin tẹ́ ẹ̀ ládé tó jẹ́ pé ṣe lẹ lọ yádé aládé. Ẹ̀yin tẹ́ ẹ̀ nílẹ̀ tó ṣògbómọ̀ṣọ́ ló rent ilẹ̀ fún yín. Ẹ̀yin wá claim olórí ọba.
Tipa kọ̀kọ́ ru ọmọ ọ̀sìn ìrìn yìí. Ìwọ ọmọ, ìwọ ọmọ, ìwọ gan òrówó jẹun bó ṣe rí. Èmi ni irú ẹ wá fẹ́ máa bá wí. Òrówó jẹun náà, èmi ni irú ẹ fẹ́ kò yẹ kí n máa bá ru yín tá kọ̀kọ̀ ọ̀rọ̀, but mo kàn fẹ́ sọ. Ẹ worú ọmọ eléyìí, ẹ worú eléyìí, eléyìí sí èmi. Ó gbé picture mi, màá strike page yẹ. Lọ́ọ́ bèrè lọ́wọ́ gbìyànjú. I will strike your page.
Tó bá tábà péjì mi, tí n bá ti tábà láti Amẹ́ríkà padà wá sóko Ọ̀yọ́, kó sọ pé máa lè ní mi jẹ́ ká tún àyẹ̀wò.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Pẹ̀lẹ́ o, Almoruf, oníwà strike mi. Mò ń jẹ́ kó yé ẹ pé tó bá dán wò wá dán tán. Almoruf, èmi mo kún fáyọ̀ ń sọ fún ẹ pé tó bá dán wò wá dán tán. Màá jẹ́ kó yé ẹ pé màá strike ẹ láti Amẹ́ríkà tó sọ pé o ti ń ṣe gateman. Màá strike ẹ padà sóko Ọ̀yọ́. Mo fi Olódùmarè, mo fi ṣe ẹlẹ́rìí, mo fi igba irúnmọlẹ̀ ṣe ẹlẹ́rìí. Àyàfi tí bá jọ ọmọ àlè Èkìtì lókù. Ìwà strike mi fún kíni? Inú ẹ̀ ò tiẹ̀ dùn, orí ẹ̀ ò tiẹ̀ pé. Mo message ẹ, mo fún ẹ ní full respect, mo ṣe fídíò fún ẹ. O bọ́ síta, ó lé mi ò rówó jẹun. Ṣé wọn ló ń bọ́ mi? Are you mad? Ṣó yá wẹrẹ ni? Ṣó rò pé mi bẹ̀rù èèyàn kan ni? Ṣó rò pé ìrù èèyàn kan máa ń bà mí ni? Kí ló jẹ́, kí ló jẹ́ mọ́? Obìnrin ni mí, obìnrin àtẹ̀yìntọ̀ lèmi, ọkùnrin lásán nìwọ. Tó bá tábà péjì mi, tí n bá ti tábà láti Amẹ́ríkà padà wá sóko Ọ̀yọ́, kó sọ pé máa lè ní mi jẹ́ ká tún àyẹ̀wò. Káwá mẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ ju ara lọ. Ṣìgìdì fẹ́ ṣeré ẹ̀tẹ́, ó ní kó gbóun lọ sódò, ó lóun fẹ́ lọ wẹ̀ ń bẹ̀. Ṣé o mọ̀ pé òkúta ló máa padà bá bọ̀ ni? Àbọ̀rò pé mo jẹ́ gbìyànjú. Ẹni ò ń ṣègbìyànjú, èmi àti gbìyànjú yàtọ̀ síra wa. Ẹni tó lódùmarè bá ti ránṣẹ́, ẹ̀dá kò ṣe dojúkọ. Èmi ò ń ṣèkà, arẹmọ ni mí, abiyamọ ni mí. Ṣùgbọ́n tó bá lọ fẹ́ dómi wò wá dán tán, wà láì máa ra ṣígọ́ọ̀mù tó ní lè jẹ tán fún ẹ, ó ní lè gbé mi, kò ní kúrò lẹ́nu ẹ. Ta ló dá gbogbo orí burúkú tó ń ṣẹlẹ̀ sílẹ̀, Almoruf? Ta ló dá gbogbo òṣì tó ń ṣẹlẹ̀ yìí? Ó wá lóun sọ̀rọ̀ sọ́ọ̀nì rìṣà. Tó bá fẹ́ sọ̀rọ̀ sọ́ọ̀nì rìṣà ńkọ́? Kì í ṣe wọ́n kọ́ ló bọ́ síta tó ń pe Ọ̀nìrìṣà ní abọ́ rẹ̀ lásánlàsàn wípé Aláàfin ni o lólórí ọba. Níbo síbo? Ibo lẹ́sìn ládé? Ẹ̀yin tẹ́ ẹ̀ ládé tó jẹ́ pé ṣe lẹ lọ yádé aládé. Ẹ̀yin tẹ́ ẹ̀ nílẹ̀ tó ṣògbómọ̀ṣọ́ ló rent ilẹ̀ fún yín. Ẹ̀yin wá claim olórí ọba. Ó wá bọ́ síta. Ta ló dọ̀tí Aláàfin? Lọ́wọ́ fídíò tí mo ṣe fún Ọwọ́ Adé ìgbà tó wà dé kọ́kọ́ gorí oyè, nígbà ọdún nínú gan tí ò tiẹ̀ tí ì gba ọ̀pá àṣẹ. Ìgbà tó wà dé gan ò tí ì gba ọ̀pá àṣẹ. Lọ́wọ́ fídíò tí mo ṣe fún. Gbogbo wa la nífẹ̀ẹ́. Ìwọ wá wọ ẹ̀wù ìgbéraga, owó sọ̀rọ̀ Ọwọ́ Adé, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ orí burúkú ọ̀rọ̀. Ìwọ wá ń sọ pé mi ò rówó jẹun. Ṣé wọ́n ló ń bọ́ mi? Ọmọ iye ọmọ tí mo bọ́ lẹ́dẹ̀ ni. Pẹ̀lú bí Nàìjíríà ta wà, pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ le tó, ṣé ọmọ iye èèyàn tí mò ń bọ́ ṣá? Mo fi Olódùmarè búra, o ò lè bọ́ wọn. Tó bá bọ́ wọn, wàá sá lọ, wàá sá wọgbó. Àbọ̀rọ̀ pé mo fọ́ fún ẹ, kínú ẹ ò tiẹ̀ dùn. Mo ṣe fídíò fún ẹ, mo ń fún ẹ respect, mo ń pọ́n ilé, mo ń ṣe bọ̀dá àdìmọ́rùf, mo ń fi respect bá ẹ sọ̀rọ̀. Wọn ò wó gan pé irú ọṣẹ wo ló fi wẹ̀. Èmi mọ̀ pé òun ṣe ní àpọ́nlé dáná jẹ́ kí n tó ń sórí lẹ́pọ̀ òun ṣọ̀run ayé gan fẹ́ ọ̀rọ̀ bọ̀ mọ́. Ìwọ fúnra rẹ̀ tó ń búyàn wò bó ṣe rí, okòrùn gbọ̀jọ sójú, okòrùn gbọ̀jọ sí mo wá dàbí ìnàkí oko. Mi ò jí sọ Píṣọ ara iná lẹ́pa ló ń rìn. Lẹ́pa wo lẹ́pa kì í ṣàrùn. Wo skin mi, ṣo tí wo skin mi, wo skin tó wà lára mi, wo skin tó wà lára mi. Almoruf, ẹbí ò pa mímì ìtọrọ oúnjẹ wá jẹ nílé ẹ̀. Onírìṣà ò fún wa lówó. Iṣẹ́ tó onírìṣà ṣe sílẹ̀ lọ́nìrìṣà ń jẹ. Ibo ló gbọ́ rí tọ́nìrìṣà ti bẹ̀ sí ní ló ti bẹ̀ sí ní ló ti bẹ̀ sí ní embarrass ara ẹ̀ rí? Ibo ló gbọ́ rí? Ṣé o gbọ́ rí ni? Ta ni ọba kan fi joyè tọ́nìrìṣà gbọ́ síta tó lòun fún ẹni bẹ́ẹ̀ ní 48 hours? Ìgbà táláàfin Adéyẹmí, Aláàfin àná, k'Olódùmarè bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, ó ń tẹríba fọ́ọ̀nìrìṣà ni. Wọ́n sọ pé pẹ̀lú bó ṣe dàgbà tó, ìtàn orí burúkú tó ṣẹ̀ wá ń sọ kò jáde rí lẹ́nu ọmọ ilẹ̀ Yorùbá kan. Ìjẹ́ wo tó ọmọ ilẹ̀ Yorùbá ṣá, àbí Fúlàní ni ẹ́? Torí a gbọ́ pé àti Mali àti gbogbo wọn, àti Fúlàní àti Senegal, gbogbo wọn náà kóra wọn jọ tó sọra wọn dọmọ Ọ̀yọ́. Ìwọ wá bọ́ síta, ó ń pa oríṣiríṣi ìtàn, ìtàn orí burúkú ó ń pa fọwọ́ adé. Ó mú gbogbo nǹkan nílẹ̀ kóòtù òjíire, ó dá gbogbo ẹ̀rú. Ó wá rò pé màá bẹ̀rù ẹ pé tó bá pè wá strike page mi, wọn bí ẹ dáa. Almoruf, Almoruf, wọn bí ẹ dáa. Ìwọ gbé fọ́tò mi lọ sọ́dọ̀ àwọn babaláwo, àwọn aláàfáà ẹ, bóyá wọn ò ní sọ fún ẹ pé kó má ra ṣingọ́ọ̀mù tó ní jẹ tán. Àjọ fàájà lèmi àti tiẹ̀, èmi àti àjọ fàájà, máa dá ẹ padà sóko Ọ̀yọ́. Bẹ́ẹ̀ mi ò jí sọ o, mi ò bẹ̀rù anybody, mi ò bẹ̀rù ẹ for nothing. Máa dá ẹ padà, máa rún ẹ níṣẹ́ tó fẹ́ jẹ́, kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Mi ò ní pa ẹ́, ṣùgbọ́n máa jẹ́ kó fi Amẹ́ríkà yẹn pa ìtàn. Mi ò bẹ̀rù anybody. Àwa máa dúró sórí òótọ́ ni. Èmi ò bẹ̀rù anybody, kò sí bó ṣe jẹ́. I don't fucking damn of anybody of you. Àbó ti yá wèrè. Ó wá sọ pé Aláàfin oní Ọ̀nìrìṣà dúró báyìí, oní bẹ̀rẹ̀ ní nǹkan rí bú ẹ̀nà ìwó pìsì. Ta ló jẹ́? Ta ló jẹ́? Ta lọ́ba ìlú wo jẹ́? Ìgbà tó bẹ̀rẹ̀ tó bọ́ síta tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Ọ̀nìrìṣà, fún mi ní fídíò tó ṣe tó fi wá correct ẹ̀. Fún mi ní message tó send sí tó fi correct ẹ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ipò ọba lọ́ba máa jẹ́. Tábà tiẹ̀ dákẹ́ táwọn gbogbo yín. In fact, tábà tọ ìran ẹ lọ́gbọ́n, mi rò pé ẹ̀jẹ̀ Yorùbá wà lára iṣá. Ìwọ o tún sọ nínú last video tó ṣe lánàá tó ṣe fún mi, òun sọ fún mi pé abọ́ rẹ̀ lọ ní rìṣà lẹ́nu títí ẹ onítorí mo gbé píṣù ẹ̀ jí síta. Who are you? Àwọn èèyàn tó lówó ju ẹ gan, tó lálùbáríkà jù ẹ, tó ti dá company ní sí Amẹ́ríkà, Canada, tó bá ṣe nǹkan tí ò dáa gan, à gbé píṣù wọn síta, à bá wọn wí, à jẹ́ kó mọ ìyàtọ̀ nínú ọ̀tún àti òsì. Wọ́n á dẹ̀ take to correction. Ìwọ wá ń sọ pé torí pé mo gbé píṣù ẹ síta, ta ló jẹ́? Ṣé wo ò gbé píṣù tèmi síta ni? Ṣé mo gbé píṣù mi síta? Ó gbé fídíò tí mo ṣe fún ẹ síta náà. Ó rí pé ò lè play video yẹn gan because I give you a full respect. Ó wá ní wàá strike page mi. Tó bá dánwò, Almaroof, máa jẹ́ kó jẹ́ tán, máa bá ẹ fàájà, wàá wá mọ̀ pé obìnrin ni mí, abìnrin ni mí, obìnrin àtẹ̀yìntọ̀ ní èmi. Èmi ò bẹ̀rù anybody. Tólódùmarè ò bá ti pa mí, ẹ̀dá kan ò lè rí mi pa. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi máa pèkú lójú ọ̀nà ni o. Àfi ọlá àfọlá náà mẹ́yẹlé lóko, ò ní dánwò mọ́. Mi ò bẹ̀rù ẹ o, mi ò fọ́ fún ẹ. Ìwọ ló wùwà ọmọ àlè, ìwọ ló ṣeṣẹ́ ọmọ àlè, torí pé o fẹ́ lójú rere ọ̀wọ́ adé. Má yẹ kí tẹ̀ wo wo mi dáadáa. Lẹ́pa ní mí, lẹ́pa ń ṣàrùn, lẹ́pa ń ṣàrùn. Sórí station tèmi ní olówó lọ ń fowó wà.
Kò yí ẹ. Ẹni tó ní gbogbo ọ̀rọ̀ ń fi ọ̀rọ̀ wá station tèmi tí ò rí, kì í ṣerú ẹ̀kọ́ kò gbé jẹ́. Tí nǹkan kan bá ṣe péjì mi, Ọwọ́ Adé, àbí kí ló sọ pé òun jẹ́ Almaroof, máa strike ẹ láti Amẹ́ríkà wá padà sóko Ọ̀yọ́. Mo fi Olódùmarè ṣe ẹlẹ́rìí. Tí nǹkan kan bá ṣe péjì mi, màá jẹ́ kó fa Amẹ́ríkà pa ìtàn. Mo fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn. Mo fẹ́ mọ ẹni tó ń bá ẹ ń ṣe é. Mo fẹ́ mọ ẹni tó ń bá ẹ ń ṣe é. Mo fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn. Mo fẹ́ mọ ẹni tó ń bá ẹ ṣe é. Tó ṣe lè gbójúgbóyà wá sọ fún mi pé wàá strike page mi. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀. Wàá fi ṣe òpin. Ó ti ṣí èrè. Mo tún fún ẹ respect. Inú ẹ ò dùn. Mò ń pọ́n ẹ lé. Inú ẹ ò dùn. Mò ń yẹ́ ẹ sí. Mo tún fi respect ṣe fídíò fún ẹ. O ò gbádùn. Èmi ò bẹ̀rù ẹ o. Èmi ò tiẹ̀ fọ́ fún ẹ rárá. Mi ò dẹ̀ lè fọ́ fún ẹ. Mi ì sí lára àwọn tó lè máa bẹ̀rù. Mi ì ṣègbìyànjú.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Kí n tó sọ̀rọ̀ jù, mo kọ́ kẹ́ kọ́kọ́ gbọ́ fídíò yìí kó tó di pé tí ààrẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn ọ̀fẹ́ ò fẹ́ gbọ́, àwa náà ò dẹ̀ ní gbà. Ẹ máa gbọ́.
Ó ti rí àbùkù, ó dẹ̀ ti rí ẹ̀tẹ́. Wọ́n ní tí mi máa rántí ọ̀rọ̀ tí mo fẹ́ fi qualify ibẹ̀ yẹn. Ó ní wípé nǹkan tó tini lójú ju olè lọ. Kò dìgbà tó bá jalè kójú tó máa tì ẹ́. Ẹni fọmọ ẹ̀ lóyún, ojú àtì, àbí ẹni fàbúrò ìyàwó lóyún, ojú àtì. So irú ọ̀rọ̀ tí ẹ̀yẹn ń sìn báyìí ní tí wọ́n ń jà lè ṣe long story, àfẹ́ kó àfẹ́ mi fẹ́ gbà ẹ́ lásìkò lórí ọ̀rọ̀ yẹn. Case tí ẹ̀yẹ ti bẹ̀rẹ̀ látòrí Ọ̀yọ́túnjí, ìlú kan ní South Carolina, Ọ̀yọ́túnjí náà ń pèlú yẹn. Òun á rí i pé torí orúkọ yẹn, Aláàfin ló yẹ kó máa fi wọ́n joyè. Ọọ̀ni ló dẹ̀ fi wọ́n joyè níbẹ̀ láyé Adéyẹmí Alámídì. Ọọ̀ni ló fi wọ́n joyè. Ọmọ ẹlẹ́dẹ̀ gbé yẹn, kí lorúkọ ẹ̀? Almaroof, òun lòún wá sí eléyìí létí.
Ẹ̀hẹ́n, ẹ ti gbọ́ orúkọ yẹn, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ ni o. Wọ́n ní kì í jà, wọ́n ní kì í sọ̀rọ̀, kì í sọ̀rọ̀, àbí tí n bá ti sọ̀rọ̀ tí gbogbo ẹ̀yin ajá ilé Ifẹ̀ tẹ́ máa wá ń bú mi, but ẹ ní mọ̀ pé àwọn náà máa ń kọ́kọ́ wá tọ́jà. Màá fi ọmọ ẹlẹ́ẹ̀kejì náà hàn yín sìn. Then ẹni tó jẹ́ ní kẹta nu wọn, mo tẹ̀ ti strike òun látànà náà, mo ti strike òun. So nǹkan tó fẹ́ òun ni mo máa ṣe fún wọn. Tí mi ò bá ti dárúkọ wọn, anybody tó bá ti dárúkọ, màá strike ẹ̀. Ìwọ ọmọ yìí náà máa tó strike ẹ̀.
Ààrẹ Almaroof.
Ṣẹ́rí ṣẹ́rí tó náà.
A ṣe jẹ́ kí ogun tán, ká jẹ́ kó ogun ó sinmi.
Ok, mi ní jẹ́ kán gbọ́ ọ̀rọ̀ ẹ̀. Ṣe rí nǹkan tí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá mọ̀? Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ṣe rí Afọlábí mo ká ń fáyọ̀, àbí kí ló ń jẹ́ ọmọ kékeré yìí? Ayé social network náà ló dá nǹkan lẹ̀. Ṣé irú eléyìí wọ́n gbọ́dọ̀ máa rí irú eléyìí kó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń sọ̀rọ̀, irú eléyìí ń sọ̀rọ̀.
Ká jẹ́ kó ogun ó sinmi.
Number one, Ológun Dúdú àti Ìgbàyí TV, Ìgbàyí ẹ̀ Ìgbàyanjú, àbí kí ló ló ń jẹ́ Ìgbìyànjú, àbí kí ló ń jẹ́, but mo ti strike òun. Ṣẹ́rí, ẹjọ́ tó lọ, mo fẹ́ bẹ̀ yín èèyàn mi, kíní yìí ò ní pọ̀. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ Aláàfin, tẹ́nibọ̀dì bá count ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́, tẹ́ bá count ẹ̀, mo gba series of message pé ẹ ààrẹ, ó yẹ kẹ́ sọ fún, ó yẹ kẹ́ pé Aláàfin, nǹkan nú ilé ni, nǹkan míì wà tí ò ṣe nǹkan nú ilé. Tá a bá sọ sí public báyìí, wọn ò ní mọ̀. But number two, mi ò bá Ilé Ifẹ̀ wí o, mi ò ta sáà mọ́ Ilé Ifẹ̀ rárá. Kí ni tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá tí ì fi picture mi kẹ́ ẹ fi ṣe show ẹ̀ tí ì gbádùn? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀yọ́ now? Ṣé ti rí eléyìí tí máa sọ yìí, ó máa tún di èyí tí máa sọ tó máa ládùn bọ̀ bọ̀. Mo fẹ́ fi kíní sọ fún ọ ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí Ilé Ifẹ̀, Ẹ̀yin tí ẹ jẹ́ olórí Ilé Ifẹ̀, ẹ̀ ń rí gbogbo nǹkan táwọn ọmọ Ifẹ̀ ń ṣe, ẹ̀ sọ̀rọ̀ bọ̀. Tèmi bá sọ̀rọ̀ ń sìn, tèmi lẹ máa mú dání. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí olórí burúkú ológun dúdú yẹn ń sọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Èmi ẹlẹ́dẹ̀ ẹni tí ò mọ́lé bàbá ẹ̀ tó sọ fẹ́mi pé ẹlẹ́dẹ̀ ẹ̀gàn bọ́ mi ní lọ́bẹ̀. Nǹkan tẹ́mi bá sọ nípa ìlú mi, mo tó bẹ́ẹ̀, mo lè sọ ni. Àtúnṣe ìlú tèmi dẹ̀ ni mo wá. Kí ló kan Ilé Ifẹ̀ pẹ̀lú ẹ̀? Ẹ̀yin yìí náà lẹ fẹ́ dọ Ọ̀yọ́ àti Ìbàdàn papọ̀. Kí ló dé náà? Kí ló tẹ̀yìn ọmọ Ifẹ̀ wùwà bá iṣẹ́ ìníṣẹ́ mi mọ́ ni? Gbogbo nǹkan tá a rí lọ́jọ́ sí, ẹ̀ ń pariwo, à ń pariwo. Ẹ̀yin olórí burúkú tẹ́ wá ń pariwo mi pé ìwọ ló dálẹ̀, ṣẹ́ ẹ̀ ṣí èrè? Ṣé just because nítorí pé mo ti ní Aláàfin olólórí ọba ni mo ṣe dálẹ̀? Wọ́n ti ń sọ́kọ́ tó bí yàrá ya every one of us ń bí báyìí. Ó ṣe jẹ́ pé tèmi lẹ mi ò bú Ọ̀ní rí náà. Ànígbà tí mo sọ ẹ́ tán ní ọ̀rọ̀ yìí ò dá, àwọn kan tí mo mọ̀ lè fẹ́, wọ́n pè mí, mo dẹ̀ step down, mo tún apologize. What else do you guys want? Apology tí mo apology gan, ẹ̀ fẹ́ kó gbà, torí èmi gan ò believe pé ó tiẹ̀ yẹ kí n apologize mọ́, because ẹ̀ ń tẹnu mọ́ pé èmi ni mo fà á bọ́. Ẹ̀ rí àwọn Awíkoko ńgbà tó ń ṣépè fáláàfin, ẹ̀ rí ológun dúdú ńgbà tó ń ṣépè fáláàfin, ẹ̀ rí Àjànàkú bọ́ ṣe ń wọ́ Aláàfin nílẹ̀. Ẹ wo ológun dúdú yìí sì tó sọ pé ojú ò ti Aláàfin. Awo òde tí ìsọrú ẹ̀ sọ ni o. Ẹ máa wá pariwo ọmọ ju bàbá lọ. Bàbá yín wò lọmọ jù lọ? Ìlú tó bá ti ń pariwo pé ibo lọmọ ti ń ju bàbá lọ, ìlú yìí ò lè ní lọ síwájú. Alájà bá sì ti sọ bí ṣe wàá, mo gbàdúrà kọ́ ọmọ mi jù mí lọ ni. Nígbà tẹ́ ẹ̀ bá ti jẹ́ kọ́ ọmọ yín fẹ́ jù lọ, báwo lẹ fẹ́ kú lójú kan? Mi ì fẹ́ sọ̀rọ̀ mọ́, ẹni ká dákẹ́. Àwọn bàbá wa ti bá wa sọ̀rọ̀, wọn ní ká dákẹ́ la ṣe dákẹ́. But you guys continue to come to my page. Tí bá ṣe nǹkan, ẹ̀yin ọmọ ọ̀fẹ́ náà lẹ máa wá bẹ̀. Àwọn ọmọ ọba, àwọn ọmọ àlè Ìbàdàn kan náà, wọ́n kọ́ stupid man Adeleke kìíní kan. Àwọn dẹ̀ máa ń dùn mí pé mi rántí ni ibi ni mi bá ti fi píjọ tiẹ̀ gan hàn lẹ́nìí. Òun náà bọ́ síbẹ̀, ọmọ Ìbàdàn, ó ń ṣe ọ̀tá ẹ̀, ó ń ṣe ọ̀tẹ̀. Olórí burúkú kan náà, olóhùn Olúadé Apalára, ó náà wọ ẹ wá ń bú mi lórí inbox mi. Ẹ ń bọ́ sórí kí mi kí lẹ̀ ń bú mi fún? Sẹ́yìn jọmọ Ọ̀yọ́ ni? Ọmọ Ọ̀yọ́ tó gbé ìkan tó lóhùn ìgbìyànjú, yes, ìgbìyànjú tó gbé, mo ti strike ẹ̀. Tó bá máa gbé kinní mi, tó bá ti lè sọ̀rọ̀, ó ń correct èmi. Èmi ń correct àwọn nǹkan tí ò dá táwọn èèyàn dẹ̀ mọ̀. My comment will show pé nǹkan tí mo sọ all right. Èèyàn ò lè perfect lọ títí bọ́ngbà tó bá ti rí comment 300 tó kàn rí bíi 10 tí wọ́n bú ẹ. So mo ti wò pé definitely pass mark, mo pass. Ẹ jọ, bàbá wọ ní Ilé Ifẹ̀, ẹ bá mi kìlọ̀ fún ọmọ yín o. Aláàfin ti wo òsanwó fún àwọn blogger kan máa bú yín o. Bàbá wọ ní Ilé Ifẹ̀, ẹ bá mi kìlọ̀ fún ọmọ yín o. Ẹ̀yin ni máa tẹnu mọ́ sí i, because táìtà wa náà bá máa tèmi náà bá máa jáde, máa sọ ọ̀rọ̀ débi pé kò sí nǹkan tẹ́ lè ṣe o. Ìbí òjù bí bá ṣe bẹ̀rù la bọ́mọ. Kí ló dé tí gbogbo ajá bá wá ń lé ní lóko bíi tipa kọ̀kọ́ ru ọmọ ọ̀sìn ìrìn yìí? Ìwọ ọmọ, ìwọ gan òrówó jẹun bó ṣe rí. Èmi ni irú ẹ wá fẹ́ máa bá wí. Òrówó jẹun náà, èmi ni irú ẹ fẹ́ wá. Kò yẹ kí n máa bá ru yín tá kọ̀kọ̀ ọ̀rọ̀, but mo kàn fẹ́ sọ. Ẹ worú ọmọ eléyìí, ẹ worú eléyìí, eléyìí sí èmi. Ó gbé picture mi, màá strike page yẹ. Lọ́ọ́ bèrè lọ́wọ́ gbìyànjú. I will strike your page. Ìjọ mi wàá mọ̀ pé èèyàn ń wá sí tó bá máa sọ̀rọ̀, má gbé picture mi, sọ̀rọ̀ direct sórí picture mi tó gbé yẹn lásán, ó ti kó bá rẹ̀. Tó ti yé? Ẹ wo nǹkan tí ilé sọ eléyìí di ọ̀tọ̀ ọmọ ìkéré Àfọlábí Mákàyọ̀ wá àbí kílẹ̀ àbí Mákòrè wá lórúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, tó lọ lọ́n, ẹ̀yin ilé Ifẹ̀, ẹ stay sórí page yín now. This is my page. Mi ò wá sọ́dọ̀ yín. Ẹ ìjọ wò lẹ́yìn rí ọmọ Ọ̀yọ́ tó wá sí page ibi tí àwọn ọ̀fẹ́ ti ń sọ̀rọ̀ tó wá ń comment? Ọ̀yọ́ ò ní ṣe láyé. Orí page wa, Ọ̀yọ́ group, Ọ̀yọ́ kìíní kan táwọn ọmọ máa ń post, ẹ̀yin náà lẹ máa wá, ẹ máa fò láti Ilé Ifẹ̀ máa wá. Kí ló tẹ̀mí yín ò balẹ̀? Tábàdẹ̀ wo picture yín báyìí, bíi kẹ̀dà bíi Dracula, kẹ̀dà bíi nàkí, kẹ̀dà bíi ọ̀bọ, ẹ̀ tí ẹ̀ ń jọyàn. Ẹ̀yin máa lọ wọ́n tó make bad comment yẹn. When you check there, ẹ rí i pé ah, ẹ nítàn náà. Tẹ́ bá fẹ́ ká da ogun ẹ̀rú, ẹ ní ìtàn kankan. Ẹ sọ ìtàn Ilé Ifẹ̀ fún wa, ẹ má bá àwa jà lọ́yọ̀ọ́. Ẹ wá ṣe, ẹ wá fọgbọ́n support Ìbàdàn, ẹ fẹ́ kó wa pọ̀. Ẹ lè rí Ìbàdàn àtọ̀yọ́ dàpọ̀ tó dẹ́yọ kan là wa. Ẹ̀yin lẹ́ ń yọra yín sọ́tọ̀.
Èyí lẹ́ ń mú ìtàn, lẹ́ ń rọ ìtàn bó ṣe wù yín. Ẹ̀ ń sanwó fún blogger kan máa bú ọba ìlú yìí ni mo ti ríbi tí ọba ti jókòó, Ọ̀ọ̀ni Ifẹ̀ dẹ̀ jókòó báyìí, olórin dẹ̀ ń kọrin bú Ràṣídì Olúwo lójú Ọ̀ọ̀ni. Ẹ̀dẹ̀ ní Ọ̀ọ̀ni ni bàbá wa sórí yín pé yes, ẹ ti ń ba bọ́ sí mi wá ní dúró mọ́. Olórin dúró ń kọrin ní iwájú Ọ̀ọ̀ni, ó dẹ̀ ń bú Olúwo ọba bíi tiẹ̀ ní ojú ẹ̀, ó dẹ̀ ń bu Ọ̀ọ̀ni, dẹ̀ fọ́ lẹ́rán. Ó yẹ kó pè kọ́ ní kọ́ lọ stop ni. Ọ̀ọ̀ni ò ṣe o. Ẹ̀ ń gbà yìí lójú ara yín ní Ọ̀ọ̀ni Ifẹ̀. Kábíyèsí, èmi ò fẹ́ sọ̀rọ̀ eléyìí, atẹ́gùn ni. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ẹ mọ̀ pé mo lọ́rọ̀ pọ̀ ńlẹ̀ ta lè sọ. Mi ì fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́ ẹ ṣe kù lẹ́kọ̀ọ́, ó lọ bẹ́ẹ̀. Gbogbo òwe tẹ́ ń pa, ẹ̀ ń fi òbé, ẹ̀ ń fi Sunny Adé, ẹ̀ fi ń wéra wọn, ẹ̀ ń compare ara yín pẹ̀lú Aláàfin lójú ara yín nìyẹn o. You are compare yourself with Aláàfin. Kábíyèsí, abọ́ rẹ̀ níyìn o. Bẹ́ẹ̀ ni ìmúra yín ò jọ tọba, abọ́ rẹ̀ níyìn Ọọ̀ni Ifẹ̀. Àti fẹ́ dákẹ́ bọ̀dà, ọmọ yín ò fẹ́ ká dákẹ́, táwọn ọmọ yín ò fẹ́ dá ẹ máa sanwó lọ o. Ẹ mọ̀ pé òun jo òun lọ. Àwọn eléyìí pé ìpè kéré lásán ni wọ́n ní voice. Àti ń dákẹ́ fún yín, but ẹ fẹ́ ká dákẹ́, àdè máa continue ni. Kábíyèsí, kò sí nǹkan kan tẹ́ ẹ lè sọ fún wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹ mọ́. Ẹ dẹ̀ ń pe láyé lólórí aládé, wọ́n dẹ̀ ń bú ọba ẹgbẹ́ yín níwájú yín. Kábíyèsí Ọ̀nìrìṣà,